Ìbà Olódùmarè, ìbà Olódùmarè, mo sì bá Olódùmarè, Olódùmarè o, alápá ńlá, ọba tó ṣolé ayé ró, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun, ọba tí rẹ̀dá ń ṣẹ́ tí fàyà tí, ìbà rẹ Olódùmarè. Lẹ́yìn Olódùmarè kò sẹ́lómi, Olódùmarè náà lọ́ba tó tún kù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, àdìtú ọ̀rọ̀ Olódùmarè, nílé lóko àti lẹ́yìn odi, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ sì kú àjálẹ́ ní gbogbo ibi tí kíkì mi bá ti bá yín, àtàsìkò tó bá bá yín lápá ibi tẹ̀yìn wà níbẹ̀ òun. Tó mọ́ kí yín o, ẹ̀yin ẹ̀kú bélédùwà àti pé orí. Mo wá dé, mo dé kólókó ọmọ lè roko, mo dé kọ́lọ́nà ọmọ lè rọ̀nà. Mo pe gbogbo ẹ̀yin olólùfẹ́ mi báyìí, n ò pè yín fún kú, wọn ò sì pè yín fárùn. Ìpè ayé ni kẹ́ ẹ má bá wọn jẹ́, ẹ dákun ẹ má bá wọn jẹ́ pé tọ̀run. Tó láṣẹ Èdùmàrè, inú ilé tí ẹ ti ń gbọ́ mi yìí, ìdààmú, wàhálà kò ní dé bá yín nínú ilé náà. Ọ̀dẹ yín ò ní dàrú o, baálé ilé yìí ò ní bá wọn kú bájá ṣe kú tó ń tògóró, ìyáálé ilé yìí ò sì ní bá wọn wọlé bágùntàn ṣe wọlé tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn. Tó ọmọ gbéní sí inú ilé yìí, àṣà ayé, ìrèrè ayé kò ní gbé yín lọ láṣẹ Èdùmàrè. Wọ́n ní iṣẹ́ yìí dédé ṣẹ́, obìnrin kan yìí dédé jẹ́ kúmólú, àfẹ̀yí tí ọba sanwó kọ. Mo dé, ẹ̀yin olólùfẹ́ mi. Ó ní nǹkan kan tí mo rí ní social media láàárọ̀ yìí, mo ṣẹ̀ṣẹ̀ rí ni. Àmẹ́ni ọ̀hún, ó ti fi fọ́nrán náà síta, ó ti tó bí oṣù 3 àbí 4 sẹ́yìn. Àmọ́ n ò rí, nítorí mo ti block ẹni náà tẹ́lẹ̀. Lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà ni. Ọ̀rọ̀ mi ò ní lọ sọ́dọ̀ gbogbo ọmọ Àgọ́ Ṣàṣà pátápátá nílé lóko àti lẹ́yìn odi. Àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin, gbogbo ẹni tó bá mọra ẹ̀ lọ́mọ Àgọ́ Ṣàṣà, ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ yín. Ẹ̀yìn, wọ́n ń pe ọmọkùnrin kan ní Sọ́líù, bóyá Sọ́líù Èlúbọ̀. Sọ́líù Èlúbọ̀, ń máa ń gapá báyìí. Ó ṣe prógrámù náà, ó ti kọ́kọ́ ṣe kan gbà náà lọ́hùn lórí ètò mi kan tí mo ṣe gbà kan lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà pé àwọn nǹkan tí wọ́n bá gbé kúrò láàrin ìlú tán mọ̀ pé ó ń ṣèlú láǹfààní kan dá padà kí ìlú ó lè tùbà kó lè tùṣẹ́. Mo sì sọ̀rọ̀ nípa Triple A. Triple A tí mo sì sọ̀rọ̀ ń pa ẹ̀, wọn ò sọ nǹkan kan láì da nípa ọ̀rọ̀ Triple A. Ní tí mo sọ nípa Triple A, òun ni pé mo ní Triple A ló súnmọ́ ọ̀dọ́ jù. Òun ló lè sọ̀rọ̀ fáwọn ọ̀dọ́ pé ẹ ṣe nǹkan báyìí, ló lè control wọn. Ní tó bá sọ làwọn ọ̀dọ́ ò gbọ́. Bẹ́ẹ̀ ni, èmi yìí níbi tá à ń bọ̀rọ̀ lọ yìí, láàrin yín n ó mú ẹ̀rí àrídájú jáde wípé ẹ̀yin náà ń lẹ sọ fún mi pé Triple A nìkan ló lè bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀. Ọmọkùnrin yìí, Sọ́líù Èlúbọ̀ àbí kí ló kọ rẹ̀? Èlùbọ́, Sọ́líù Èlùbọ́, ó fẹ́ tọwọ́ bọ̀ mí lẹ́nu ni. Ó fẹ́ ń sọ tí ọ̀yẹ́ ń sọ. Sọ mọ̀ pé láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ àwọn ètò tí mò ń ṣe, wọn ò sọ nǹkan kan, wọn ò sì fi ẹ̀rí àrídájú kankan síta fún díkan àbí míì. Kí ìlú ó lè mọ tùbà kó lè mọ tùṣẹ́ ni. Torí kábíyèsí yín, ọba tí ò fẹ́ wàhálà ni. Mo ti fi gbogbo ọ̀nà, mo ti fi study ọba tẹ́ ẹ ní lágọ̀ọ́ Ṣàṣà. Kábíyèsí o, kábíyèsí, ẹ dákun, ẹ má bínú. Yóò tó gbà kan tó jẹ́ pé kò séèyàn kan tó lè bá mi sọ̀rọ̀ tí wọ́n gbọ́. Wọ́n kàn máa fi àwọn oríṣiríṣi nǹkan síta ni. Sọ́líù Èlúbọ̀, ó fẹ́ tọwọ́ bọ̀ mí lẹ́nu. Ó wá padà ṣètò lẹ́yìn ìgbà náà, lẹ́yìn tèmi tún padà jáde tí mo ṣètò pé Triple A nígbà tó ṣe ìjọba ó ṣe dáadáa o. Triple A kọ́ ló gbé òòṣà o, òun kọ́ ló ṣe gbá báyìí. Ó tún wá padà jáde. Mo mọ̀ pé wọ́n ń tì ọ́ ni. Àwọn tí sì ń tì ọ́, wọ́n tì ọ́ wọná. Èmi mo sọ bẹ́ẹ̀. Má fi mí kọ́rọ̀ sọ. Sọ́líù Èlùbọ́, má fi mí kọ́ ọ̀rọ̀ sọ. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ẹyẹ méjì tí ò gbọdọ̀ bá wọn jáṣà láyéláyé fábàdà. Tó bá fẹ́ fi mí kọ́rọ̀ sọ, yóò dákọ̀ jáde kí n jáde fún ọ. Jáde fún mi kí n jáde fún ọ. Sọ́líù Èlúbọ̀, ó fẹ́ kó bá Triple A, ó sì fẹ́ kó bá àwọn kan lágọ̀ọ́ Ṣàṣà. Tó bá jẹ́ pé o fẹ́ kí á tó bó o ṣe ń sọ, tó bá jẹ́ wípé torí mo ṣẹ̀ṣẹ̀ rí fọ́nrán tó fi síta ni tó padà sí lẹ́yìn ìgbà náà, ọ ní mo pè ọ́ lóòótọ́, mo bá ọ sọ̀rọ̀, ká jọ sọ̀rọ̀ torí àlàáfíà lèmi fẹ́. Ọ̀rọ̀ tí mo sì bá ọ sọ kì í sọ̀rọ̀ mọ́jà gbọ́. Já sọ̀rọ̀ WhatsApp ká lè sọ̀rọ̀ dáadáa. Ó ní rárá. All is well, mo block ẹ. N ò lè bárò èèyàn bíi tiẹ̀ ṣe pọ̀. Mo sì block ẹ. Látìgbà náà wọn ò ṣètò fágọ́ Ṣàṣà. Ṣùgbọ́n o fẹ́ kí n padà jáde fágọ́ Ṣàṣà.
Bí n bá wá jáde, wọ́n pàdé ètò dà, ètò mi ó yàtọ̀. Sọ́líù Èlùbọ́, àbélùbọ́ ni, ètò mi ó padà yàtọ̀. Ó fi tiẹ̀ síta, wọ́n sì máa fi tèmi náà síta. Ẹyin, wọn ò ṣòṣèlú rí, wọn ò sì fẹ́ mọ bó ṣe fẹ́ ṣẹlẹ̀, wọn ò sì lè bá wọn ṣòṣèlú. Àmọ́ wọn ò fẹ́ mọ̀, wọn ò sì ní fẹ́ gbọ́. Gbogbo ohun tó bá yẹ kí n fi síta ni wọ́n fi síta. Sọ́líù Èlùbọ́, mo ń retí kó fún mi lésì. Èmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè, ẹyẹ méjì tí ò gbọdọ̀ bá wọn jàṣà. Kò sẹ́ni tó lè bá mi sọ̀rọ̀ lágọ̀ọ́ àṣà tí wọ́n gbọ́ táìmì àti ẹ bá ti bẹ̀rẹ̀.